Ka Psalm 8, Psalm 20, Psalm 121. Wọ́n á kà á ní 21 times sínú omi. Wọ́n á gbàdúrà sí i, wọ́n á mú fún ọjọ́ 3, wọ́n á bù sí omi tó máa fi wẹ̀ mẹ́. Àwọn ọmọ táwa lọ bí ní October sí December, oṣù tó lágbára nìyẹn. Oṣù táwọn ẹni bí máa ń ṣe bí nìwọ̀n yẹn. Iyọ̀ ló máa ní. Wọ́n á ka Psalm 19, Psalm 123, Psalm 91. Wọ́n á kà ní 91 91 times sínú iyọ̀. Wọ́n á gbàdúrà sí iyọ̀ yìí, wọ́n á máa bù sínú oúnjẹ tó bá fẹ́ jẹ tí wọn ò lọ́jọ́. Wọ́n á dẹ̀ máa bù sínú omi tó bá máa fi wẹ̀. So gbogbo kinní yìí á avoid aburú, torí àwọn ẹni bí yẹn, ẹni tó bá ṣẹ̀ wọ́n, oṣù yìí náà ń pín kinní, náà ń pín ẹ̀bùn àtẹni ẹni tó bá ṣẹ̀ wọ́n, torí àwọn ẹni bí yẹn, tó wọn bá tọ́ ẹ kó ṣẹ̀ wọ́n, kò sí nǹkan tó ń lè ṣe. Àtẹni tó bá bú, tó rò pé o ti bú, tó mọ̀ pé alágbára ni, oṣù yìí náà ń kó gbogbo wọn lọ sí meeting. Àtẹni tó kìkì ẹ̀ bá kàn jù ní family, àtẹni tó bá mọ̀wé jù láti ṣáà dá sẹ̀ríà, oṣù tí gbogbo wọn tó máa ń bèèrè lọ ẹgbẹ́ ara wọn tó bá débẹ̀ ni pé ẹ̀bùn wo lè fẹ́ pín fún oníkálukú lọ́dún yìí. So àwọn tó bá jẹ́ olùfẹ́ wa, tó ń gbọ́rọ̀ wa, tó wọ́n ṣépè, tó wọ́n bú wa, mo lẹ́ni tó ń ṣépè tó ń bú wa kò lè gbà á, torí ẹni tó bá ń ṣépè, àdúrà ẹ̀ kì í gbà. Ẹni tó bá ń bòjíṣẹ́ Ọlọ́run, àdúrà ẹ̀ kì í gbà. Tó ń gbà, àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ olùfẹ́ wa, tó bá gbà, wọ́n á avoid gbogbo nǹkan aburú wọ̀nyẹn. Láyọ̀ ni wọ́n máa ti fi tí wọ́n máa gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ ni. Wọn ò lè dínà kankan mọ́ wọn. Àdúrà wa gbà, ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀. Lẹ́yìn náà, a ti fẹ́ kan ṣe ìwé kan síta, torí àwọn kan wọ́n máa ń dà wá láàmú púpọ̀. Àwọn ìwé yẹn a ti ṣe síta fún ètò àdúrà. Ìwọ fúnra ẹ wàá mú fúnra ẹ, bó jẹ́ àlákàlà lọ́lá oríṣiríṣi, àti ṣèwé yẹn síta. Ìwé náà àti ṣe síta. So tẹ́ bá fẹ́ ráǹfààní àwọn tó ń record wa lójú tẹ́lẹ̀, àwọn bẹ́ẹ̀ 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 lọ ṣá, tẹ́ bá pè wọ́n, ẹ ní àǹfààní láti rí ìwé yẹn lọ́wọ́ wọn. Wọ́n á sọ iye ẹ̀ fún yín. So tí nǹkan bá ṣẹlẹ̀ fún sí yín, ẹ ṣí ìwé yẹn, ẹ dẹ̀ bẹ̀ sí ṣe kíni, ẹ máa kà, ẹ máa gbé àdúrà yẹn kalẹ̀ fúnra yín. So á lè ràn yín ní ọwọ́. Àti fẹ́ kan.